Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí tìgbọ̀yìn. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀yìn lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Peter Obi, ló ti sọ di mímọ̀ pé òun yóò darapọ̀ mọ́ ìgbìmọ̀ àjọṣepọ̀ kan tí wọ́n bá fóun láyè láti ṣe ààrẹ fún sáà kan. Ẹni tí ń ṣe aṣòfin obìnrin Natasha ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó tún fi ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ kàn. Àwọn ará ilẹ̀ òkèèrè ni wọ́n ti dá ohun ìṣẹ̀ǹbáyé tí ó jẹ́ àwòrán méjì ti ìlú Benin padà lọ́jọ́ Àìkú Sunday àná. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí ló ti rọ àwọn ọ̀dọ́ láti mú ọ̀rọ̀ ètò ìkọ́ṣẹ́ ọwọ́ lọ́kùnkúndùn. Arákùnrin kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ̀mí kan tí ń bá a fínra lábẹ́lẹ̀ ni yóò ti tì í sí inú kànga. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kò ní gbé owó àwọn wálẹ̀ lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ni yóò ti sọ di mímọ̀ wípé òun yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ àjọṣepọ̀ kan tí àwọn bá gba ìtọ́ ara wọn dámì láti rí i pé òun jẹ́ ààrẹ fún sáà kan tí òun sì máa yọ̀ǹda fún apá àríwá ní ọdún 2031. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ di mímọ̀ wípé òun ò lépa ipò agbára ní gbogbo ọ̀nà, àti wípé ìwà òtítọ́ àti ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ òun lógún. Ó sọ eléyìí di mímọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní tí ó wáyé ní àná, níbi tí ọ̀pọ̀ ènìyàn bíi 10,000 ti kópa níbẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé àwọn yóò jọ tọwọ́ bọ ìwé àdéhùn wípé òun yóò ṣe ààrẹ fún sáà kan tí òun yóò sì fi ipò náà ní sílẹ̀ ní ọjọ́ 28 oṣù karùn-ún ọdún 2031. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun ò fi gbogbo ọ̀nà máa wá ipò agbára ní orílẹ̀-èdè Nàìjíríà, òun fẹ́ jẹ́ kí àtúnṣe bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe ń fi ìdáhùn sí àwọn ìbéèrè kan, Peter Obi, ẹni tí ó tún tẹnumọ́ wípé àgbékiri ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ èyí tí òun yóò fi ààyè gbà nínú àdéhùn tí òun bá gbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ àjọṣepọ̀ kan fún ètò ìdìbò ní ọdún 2027. Bákan náà ló sọ di mímọ̀ pé òun yóò jáde fún ipò ààrẹ ní ọdún 2027. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ẹ̀sùn tuntun mìíràn kan ẹni tí ń ṣe aṣòfin obìnrin tí ń ṣojú àárín gbùngbùn fún ìpínlẹ̀ Kogi, Natasha Akpoti Uduaghan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé arábìnrin yìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó tàpá sí òfin ti ẹ̀rọ ayélujára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí òun ni ó wáyé ní ojú ọ̀nà láti máa gbógun ti àwọn ọ̀rọ̀ tó lè ṣini lọ́nà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí wọ́n ti fa ẹ̀sùn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ yọ láti fi kọ́ aṣòfin obìnrin náà ní ọ̀ràn, tó fi mọ́ èyí tí ó fi kan ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio àti gómìnà àná Yahaya Bello. Wọ́n ní ẹ̀sùn yìí ló ti wà ní ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa bá ẹjọ́ náà lọ ní òní. Bí ẹ kò bá gbàgbé, wọ́n sọ dímọ̀ pé láàárín ọjọ́ 1 oṣù kẹrin sí ọjọ́ 14 oṣù kẹrin ọdún tí a wà yìí ní aṣòfin obìnrin Àpótí Natasha Uduaghan ni ó sọ àwọn ọ̀rọ̀ kùgbákùngbé kan lórí ẹ̀rọ ayélujára tó fi mọ́ Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ amóhùnmáwòrán kan níbi tó ti sọ di mímọ̀ pé Akpabio àti Yahaya Bello ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti gba ẹ̀mí lẹ́nu òun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní pé irú ọ̀rọ̀ yìí ni ó jẹ́ èyí tí kò ní ẹsẹ̀ ńlẹ̀, èyí tí ó sì lè ṣì ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀nà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni àwọn ti ń tẹ̀síwájú láti rí pé àwọn fi imú aṣòfin náà kàtà òfin látàrí èyí tí ó ṣe. Wọ́n ti sọ di mímọ̀ wípé ibùdó ìṣẹ̀ǹbáyé kan tí a mọ̀ sí museum ní tó wà ní ìlú Boston ni wọ́n ti dá ohun méjì tó jẹ́ ohun ìṣẹ̀ǹbáyé tí wọ́n jí gbé ní ìlú Benin padà ní ọdún 1897. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọba ìlú Benin ni wọ́n dá ohun méjì yìí padà fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn náà òun ni ó wáyé ní àná ní olúìyá ìlú Benin tó wà ní New York City. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n jẹ́ aṣojú láti ọ̀dọ̀ ọba ìlú Benin àti aṣojú orílẹ̀-èdè tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n péjú pésẹ̀ síbẹ̀ nígbà tí wọ́n yọ̀ǹda àwọn kinní wọ̀nyí fún àwọn aṣojú ọba ìlú Benin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde wípé eléyìí ni ó túmọ̀ sí wípé wọn yóò máa wọ́nà bí ohun méjì yìí tó jẹ́ ohun ìṣẹ̀ǹbáyé yóò ṣe máa padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ọjọ́ pípẹ́ èyí tí wọ́n ti jí lọ kúrò ní ìlú Benin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn nǹkan méjì yìí ni ó ti ṣe ìpalára fún ìtàn ní ilẹ̀ adúláwọ̀ àti ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé nǹkan méjì yìí ni ó ti jẹ́ èyí tí ó jẹ́ ọ̀kan gbòógì ní ìlú Benin tí àwọn sì rí wípé àsìkò ti tó láti dá padà sí ibi tí ó ti ṣẹ̀ wá. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Bíọ́dún Oyèbánjí, ni ó ti rọ àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ náà láti ṣe àtìlẹ́yìn fún ìwé ẹ̀rí ètò ẹ̀kọ́ wọn pẹ̀lú ètò ìkọ́ṣẹ́ ọwọ́ àti ètò okòwò. Gẹ́gẹ́ bí gómìnà náà ṣe sọ di mímọ̀ wípé àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin ni wọ́n gbọ́dọ̀ máa ní ọkàn tó le, wọ́n sì gbọ́dọ̀ máa ní àwọn èròǹgbà láti má fi gbogbo ọkàn tán àwọn èèyàn bíi ìjọba àti àwọn òbí wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé ní àwọn ẹkùn lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ Èkìtì. Gómìnà, ẹni tí alábòójútó fún ìdàgbàsókè ọ̀rọ̀ ọ̀dọ́ Adéọlá Gold Adédayọ̀ ṣojú fún níbi ayẹyẹ náà, ló ti sọ di mímọ̀ wípé ìṣèjọba ìpínlẹ̀ Èkìtì ni wọn yóò máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́ tí wọ́n ti ṣetán láti mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́, ètò ìkọ́ṣẹ́ ọwọ́ lókùnkúndùn ní ìpínlẹ̀ náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa kópa nínú àwọn ètò kan tí ìjọba yóò máa gbé kalẹ̀. Adédayọ̀ wá fi èròǹgbà rẹ̀ hàn wípé gómìnà Oyèbánjí ló ti ṣe ìlérí láti máa ṣe gbogbo ohun tó wà ní ìkáwọ́ rẹ̀ láti rí pé ìgbé ayé àwọn ọ̀dọ́ ó ní ìtumọ̀ níbàámu àfojúsùn rẹ̀ láti rí pé ìpínlẹ̀ Èkìtì ń ṣe dáadáa nípa ti ètò ìkọ́ṣẹ́ ọwọ́. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Kano ni ó ti sọ di mímọ̀ wípé ọkùnrin kan ẹni 50 ọdún, Salisu Musa, ni ó ti rébọ́ sínú kànga ní agbègbè kan tí wọ́n pè ní Gora, ìjọba ìbílẹ̀ Madobi ní ìpínlẹ̀ Kano. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ló wáyé látàrí bí ẹ̀mí òkùnkùn kan ṣe tì í sínú kànga. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ náà, Saminu Yusuf Abdullahi, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Àìkú Sunday àná ní pé lójú ẹsẹ̀ tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn yọjú síbi tí arákùnrin náà ti bọ́ sínú kànga, tí àwọn sì gbìyànjú láti yọ kúrò nínú kànga kó tó di wípé wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti jáde kúrò láyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọ́ di mímọ̀ sí iwájú pé wọ́n ti yọ̀ǹda òkú rẹ̀ fún ọ̀gá ọlọ́pàá èyí tí ó súnmọ́ agbègbè náà. Bákan náà ni wọ́n sọ ọ́ di mímọ̀ pé yàtọ̀ sí ti arákùnrin yìí, arábìnrin kan náà ló tún ṣe bẹ́ẹ̀ ló rébọ́ sínú kànga, ṣùgbọ́n wọ́n ṣe ìrànlọ́wọ́ fún òun láti jáde láàyè láì ní ìfarapa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ò ṣetán láti mú àdínkù bá owó èyí tí wọ́n gbé lé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ò ní jáwó náà wá sílẹ̀, ní pé ikọ̀ agbábọ́ọ̀lù tó bá ṣetán láti ra agbábọ́ọ̀lù náà ní kó wá fi ìfẹ́ hàn sí àwọn nípasẹ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé ní pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti orílẹ̀-èdè England ni wọ́n ti nawọ́ sókè láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli àti Juventus ni àwọn náà tún fi orúkọ sílẹ̀ ní pé wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Bí ẹ kò bá gbàgbé, Adémọ́lá Lookman ló sì ní àdéhùn ọdún kan nílẹ̀ nínú àdéhùn tó tọwọ́ bọ̀ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bákan náà, ó ti gbá góòlù 15 wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.